Àkàndá ọ̀rọ̀ Awikonko náà ló kọ́ mi, Àjàó Àró irúnmọlẹ̀ padà bọ̀ Ọ̀rànmíyàn. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé, gbogbo ọmọ kóòtù òjìbí, bóò ní bóò nílé ayé sáà ń ròlù ẹ̀ mọ́ra wọn, agbára Ọlọ́run kò ní kọjá àfaradà. Àkànṣe ètò lélẹ́yìí, ẹ̀já pé ní special program àbí ká pè ní special moment with the man of God, the prophet. I called him ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì Prophet Reuben Àìkọ̀rẹ́. Kí ni ìdí tí mo fi pè ní àkànṣe ètò? Kí ni ìdí tí mo fi pè ní special program? Òun ni pé pẹ̀lú ògo Ọlọ́run, kọ́lọ́ mọ́ gba ẹ̀mí, kọ́lọ́ ń fún alẹ́ mi gígùn àtàláfíà lágbára Ọlọ́run, ní gbogbo aago 9 ọjọ́ Àbámẹ́ta tí í ṣe Sátidé náà lẹ́mọ̀ láǹfààní láti bá wòlíì Reuben Àìkọ̀rẹ́ pàdé. Ẹ má wàá jẹ́ ká wá tí ìdánu. Ìdí ìdánu ni pé nẹ́tíwọ̀kì Nàìjíríà gbogbo wa náà la mọ̀ ọ́n, ó lè ṣe ségesège ńgbà míì. Ẹ jẹ́ kí n sọ ní pàtó wípé gbogbo ọjọ́ Sátidé ńlá mọ́ láǹfààní láti bá wòlíì Reuben Àìkọ̀rẹ́ pàdé. Yóò wá jẹ́ lálálẹ́ Sátidé, lálálẹ́ Sátọ̀dé. Bẹ́mi ò bá ti rí bùkún gbà o, bẹ́mi ò bá sunlé o, ọ̀dọ̀ wòlíì Àìkọ̀rẹ́ ni mo wà o, torí pé mo fẹ́ rí bùkún gbà o. Bàbá, ẹ jẹ́ n kí n pé ẹ kú dédé àkókò yìí.
Ẹ ṣé, olóòtú.
Ṣé wà dáadáa?
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mo kí n fún gbogbo nǹkan tẹ́ ń ṣe, ntọ́lọ̀ ń fi yín ṣe fún gbogbo ọmọ káàárọ̀ òjíire, gbogbo ọmọ Nàìjíríà, torí ọmọ Yorùbá nìkan kọ́ ní ráǹfààní gbà látọ̀dọ̀ yín. Ọlọ́run rán yín sí Yorùbá nìkan, gbogbo èèyàn tí ń bẹ nílé àlàyé lọ́lọ́run ọba rán yín sí. Ẹ tiẹ̀ kọ́kọ́ bá ń gbàdúrà fún gbogbo ojú tí ń wò wá.
Ọlọ́run tí ń gbọ́ àdúrà.
Kábíyèsí.
Ẹ̀yin nìkan la ní lọ́run àti láyé.
Oh yes.
Gbogbo ẹ̀yin olùwo ètò, mo gbàdúrà pé gbogbo ilẹ̀kùn tó tì mọ́ yín fún rere, fún ayọ̀, ilẹ̀kùn ó ṣí lórúkọ Jésù.
Àmín.
Agbára tó máa ń dúró tì ní bí iṣan ọrùn, tí máa ń fi ní pamọ́, Ọlọ́run ó bá wí lórí ayé yín.
Àmín Jésù.
Ètò yìí, bí a ti bẹ̀rẹ̀ rẹ̀, gbogbo yín pátá lẹ́rìí tí ń ṣe ń bẹ̀.
Àmín.
Ògo Ọlọ́run ó dẹ̀ hàn lára yín.
Àmín.
Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gẹ́gẹ́ mo ṣe sọ, àti mi àtẹ̀yìn adélé ayé yìí ó ṣe díẹ̀ lílé, tó túmọ̀ sí pé ọ̀pẹ láyé ojú ẹ̀ ò ní ríbi, èèyàn fọwọ́ mú kan ń bẹ̀ ni o. Àti rí dúdú, àti rí funfun, àti rí pupa, àti ráyìn rìn. N tán ń pè lógun àwa gan ti là kọjá, n tán ń pè ní là kọjá ti là kọjá, n tí wọ́n ń pè ní ègún oríṣiríṣi ẹ̀ la ti gbọ́ rí. Ṣùgbọ́n ogun kan ń bẹ táwọn bàbá wa máa ń pè ní ogun èmi ni mo ní nǹkan mi. Nínú gbogbo ogun láyé, ogun èmi ni mo ní nǹkan mi ṣòro pọ̀ díẹ̀. Ẹ jẹ́ n kọ́kọ́ béèrè lọ́wọ́ yín pé ẹ já ṣàlàyé níwọ̀nba kí là ń pè lógun èmi mo ní nǹkan mi gan ká tó wọnú ìbéèrè.
Ah, ó jẹ́ ogun tí ó jinlẹ̀ tí àwọn ènìyàn máa ń wádìí, tí ò kì í sábà tètè yéèyàn. Because bẹ́ẹ̀ ni.
Torí pé àwọn tó jórísun ogun yẹn, Àwọn gangan náà ni ó wà lọ́dọ̀ èèyàn, àwọn gangan ni ó máa léwájú nínú ìwádìí.
Bẹ́ẹ̀ ni, ogun èmi mo ní nǹkan mi jẹ́ ogun tí ayé máa ń fi jẹ́ èèyàn yà, tọ́ta máa ń fi jẹ́ èèyàn yà, táwọn èèyàn máa ń fi jẹ́ èèyàn yà, téèyàn ọ̀dẹ̀ ni mọ ibi tó ti wá bọ̀rọ̀.
Látàrí ẹni tó súnmọ́ níbi ìsun.
Bẹ́ẹ̀ ni, wọ́n máa ń sọ á ní ogun tó súnmọ́ níbi ìsọrùn. Ìtumọ̀ ẹ̀ ní ogun èmi mo ní nǹkan mi. Ẹni tó ń bá wa jẹ, tó ń bá wa mu, ẹni tó ń bá wa gbélé, ẹni tó mọ àti dìde wa, tó mọ̀gbà tí wọ́n gbé wa pọ̀n, bóyá kàn tiẹ̀ ti pọ̀n wá rí, bóyá nǹkan tiẹ̀ ló bí wa, bóyá ó jẹ́ ẹ̀gbọ́n tàbọ̀ jábúrò, bóyá jẹ́ ìyàwó, àbọ̀jọ́kọ.
bóyá ó jẹ́yàwó, àbọ̀jọ́kọ, Onífogún dání o.
Òun gan òní ó dẹ̀ tún máa báyàn fẹ́ yìí sí. Ó dàbí ẹ kírú ọmọ jẹyàn báyìí, bírù bá ń jẹyàn, á tún máa fẹ́ yìí sí. Ìtumọ̀ ẹ̀ ní ogun èmi mo ní nǹkan mi, ogun tó yẹ pé ó pamọ́, tó yẹ pé agbára Ọlọ́run ló lè ṣàwárí ẹ̀ ni.
Tó jẹ́ pé àwọn tí ń ṣe èèyàn, àwọn tí ń fi ń jàyàn, àwọn tẹ́ ẹ̀ ní ronú sí.
Àwọn náà lẹ́tùn lọ máa sọ fún pé irú ogun báyìí máa ń jà mí. Àwọn tẹ́ ẹ̀ lè fèrò pé wọ́n lè wá ń di ọ̀rọ̀ èèyàn. Fún àpẹẹrẹ báyìí, ìyá tí ń sọmọ ẹ̀, èèyàn lè fi lé pé ìyá ń lè ṣeun. Èèyàn mọ̀ pé sóòótọ́ ni sá. Bẹ́ẹ̀ ni bàbá tí ń sọmọ ẹ̀ wà.
Ẹ wá wò pé tó bá jẹ́ pé màmí fẹ́ ṣe mí, kí ló yẹ tí ò ṣe mí láti ẹjọ́ yìí tí mo fi dàgbà dé ìdí sìn?
Bẹ́ẹ̀ ni ìyàwó tí ń ṣe. Kó ti jẹ́ ń kú. Bẹ́ẹ̀ ni ìyàwó náà pé ah, ọ̀dà àbọ̀kọ mi fẹ́ níyàwó kejì, àádẹ́jọ́ máa jìyà, kò ní kó lójú kan.
Ogun èmi mo ní nǹkan mi nìyẹn o.
Yóò fẹ́ rẹ̀ tí ó gbà á lẹ̀, yóò sọ pé ẹ fílẹ̀ fún mi o, èmi mo ní.
Bẹ́ẹ̀ni, yóò nìrọ́. Ẹ dọ́dọ̀ wòlíì mi báyìí, á ní á lóun ò lè dọ́ léṣe, á ní ẹ máa lọ. Ó ti rí ogun èmi mo ní nǹkan mi lẹ́yìn ẹ̀. Ẹ fún àpẹẹrẹ, nìkan wá bá mi níjọ́ kan, ó ní ó wá sọ́nà, ìyá yẹn náà ló mú wá o, ló mú wá gbàdúrà.
Ìyá ẹ̀.
Onídẹ̀ẹ́sẹ̀. Ó dẹ̀ jókòó tí mo jíṣẹ́ fún. Nígbà mo jíṣẹ́ fún tán, mo sọ tí ó lọ sí, wọ́n jọ lọ sí ni. Ǹgbọ́n ọmọ yẹn wá là wá bí mi pé, "Daddy, ta ló ń ṣe mí?" Nígbà àlẹ̀kùn sí fún un, mo wá ṣàlàyé fún un pé ṣé tí n bá sọ ẹni tí ń ṣe fún ọ, ṣé kí ló fẹ́ gbà ń bẹ̀? Mo ní ò ní ìdí ẹ̀. Mo ní torí èmi ọ̀mọ ẹni tó ń ṣe mí, ntẹ́mi sámọ̀ ni pé wọ́n gbógun tì mí, wọ́n fẹ́ dojú mi bolẹ̀, ogun àníjẹ́ ọgbùn lọ ọ wà nù ayé mi. Mo ní ṣùgbọ́n mi ọmọ wa ní à ẹ jọ̀ọ́ daddy, ẹ sọ fún mi. Mo ní sọ ó tọ́jú ẹni yẹn dáadáa, tẹ́ni yẹn kú, ó lóun ó tọ́jú ẹ, sọ ó tọ́jú ẹ dáadáa, ó lóun ó tọ́jú ẹ. Mo ní mọ̀mọ́ tẹ́ jọ wá ni. Now, ìyá tán jọ wá, ìyá ẹ ni o. And then ó tọ́jú ìyá yẹn, ìyá yẹn jáwọ́ lọ́rọ̀ ẹ̀. Ṣùgbọ́n kì í ṣe gbogbo àwọn èèyàn náà máa ń tọ́ bọrú nǹkan bẹ́ẹ̀. Kì í ṣe gbogbo wòlíì.
Kì í dẹ̀ sọ̀pọ̀lọpọ̀ àwọn ogun èmi mo ní nǹkan mi ní máa ń fẹ́ yọ̀ǹda.
Bẹ́ẹ̀ ni, because ogun èmi mo ní nǹkan mi yẹn, ó jí ogun tó yẹ pé ó farasin. Tó bá gbájú wọlé, ó lè gbẹ̀yìn wọlé. Tó bá gbẹ̀yìn wọlé, ó lè gbójú wọlé, ó lè gbòkè wọlé, because ó mọ gbogbo bí ó ṣe rìnrìn àjò èèyàn nínú, ó ti mọ gbogbo rìnrìn àjò èèyàn. Ogun èmi mo ní nǹkan mi ni, because ó dàbí pé o lè fẹ́ jà, ó lè ò ní wá sàdúgbò kan láì jẹ́ pé wọ́n ti wá wo bẹ̀ wò, kan ti wá wò, tàbí kan ní ẹni tí ń bá wọn sọ̀rọ̀.
Tí ń bá wọn wọlé.
Wọlé.
Tí ń bá wọn wà káàkiri tí ó sọ bọ́n ṣe rìn.
bá lẹ́sìn bẹ́ẹ̀ Ẹ̀hẹ́n. Bẹ́ẹ̀ náà ni ogun èmi mo ní nǹkan mi, ogun tó súnmọ́ ni, ogun tí ń sọ pé àní gbà. Ó dẹ̀ máa ń ṣẹlẹ̀, ó wọ́pọ̀ nílẹ̀ Yorùbá, ó máa ń ṣẹlẹ̀ láàrin ọmọ ìyá, ó máa ń ṣẹlẹ̀ láàrin ọmọ bàbá. Ogun tí máa ń bá ògo jà ni, because ìyá ó ti sọ pé, "Ah, ọmọ ìlú ológo láàrin ilé yín o. Ah, wọ́n sọ ń lé wòlíì tí mo lọ ń lé aládùúrà tàbí lébi mo lọ, wọ́n sọ pé ọmọ ẹ̀ ní ó lead yín." Àwọn ẹ̀gbọ́n wa sọ pé, "Ah, eléyìí kẹ."
Ó lè jáde gbẹ̀yìn.
Irú ẹ̀ ló ṣẹlẹ̀ sí Joseph pé wọ́ Rúbẹ́nì wà ń bẹ, gbogbo wọn wà ń bẹ, ọmọ ìwọ tó yẹ pé second to the last ìwọ lọ́wọ́ á fẹ́ ló lọ́ àmọ̀ tẹríba fún. Ogun èmi mo nìkan mi tí mo ń dìde nu. And then tó bá ti dìde, ó lè jẹ́ pé òun ló gbé ọmọ yẹn pọ̀n, ó lè jẹ́ pé òun ló ń tọ́jú ọmọ yẹn, because ogun yẹn Lọ́kọ́kọ́ wẹ̀ ẹ́.
Ó ṣe é ṣe kójò ńlọ kọ́kọ́ wẹ̀ ẹ́. Nígbà tó kọ́ dáyé.
Bẹ́ẹ̀ ni, kankan tán wẹ́ lómi ló dogun sí lọ́rùn. Omi tán fi wẹ́ lómi ló dogun, ọwọ́ tó gbẹ́ lómi òun ló di ogun sí lọ́rùn.
Aṣọ tán kọ́kọ́ wọ̀ sẹ́lòmíì lọ́rùn ní ìṣòro ayé ẹ̀.
lọ́rùn ló dogun sí lọ́rùn. Ẹlòmíì, ojú tó kọ́kọ́ wò ló dogun sí lọ́rùn. Ogun èmi mo ní nǹkan mi. And then ogun ìgbàbọ̀dé ni o, ogun burúkú ni o, ogun tí wọ́n ń gbàbọ̀dé fún yàn ni. Tí wọ́n bá dẹ̀ gbàbọ̀dé fún yàn, ogun burúkú ni. Nígbà míì ẹ tètè rí òkè, ẹ jẹ́ n ṣàpẹẹrẹ báyìí. Ọjọ́ tí àwọn èèyàn tí wọ́n ọ̀rẹ́ wa Sunday Igboho tó ní sùn, ẹ wá wò pé báwo náà ṣe mọ̀ pọ̀ wà nílé. Ogun gbàbọ̀dé ni, ogun èmi mo ní nǹkan mi ni o. Ní tí sábà máa ṣẹnu tí kú ilé ọba pa ní tìta àpáyàn.
Òde ò rárá yìí.
Ìdá kan ogun tí ń bá wa jà lónìí, ogun ẹnìkan wà nítòsí ibẹ̀ tí ń júwe wá fún àwọn ọ̀tá wa. But ogun èmi mo ní nǹkan mi.
Bó bá já rìnrìn àjò, àwọn kan ní ó sọ bó ti dé.
Bẹ́ẹ̀ ni, bó ti dé.
Ó ti wà ní báyìí o.
Pé ọ̀sẹ̀ wọlé ni o.
Tẹ̀ bá wọn pẹ́ fẹ́ wá báyìí o.
Ogun yẹn Bẹ́ẹ̀ ni, ogun yẹn máa ń sọ́rin àjò èèyàn, yóò máa sọ́rin àjò èèyàn, á máa wá èèyàn kiri.
Aago 6 ló tún máa jáde padà o.
Ogun yẹn ó máa mọ́nítọ̀ gbogbo orin èèyàn. Ogun èmi mo nìkan mi ni. Ṣé wàá rógun yẹn, téèyàn bá gbàdúrà èèyàn bọ́ o, because ẹni tí ń fogun jọ gan, ẹjọ́ ń gbé ni, ẹjọ́ ń sùn, ẹjọ́ ń jẹ, ẹjọ́ ń mu ni. Òun gan tún lọ ń fọ̀rọ̀ ẹ lọ. Yóò fogun jọ tán, a tún bí ọ pé, ah, bó ń bo ló bá dé, bó ló ti ṣe rí. Ó máa ń ṣe láàrin ọ̀rẹ́ sọ̀rẹ́. Ṣé wàá rí tí ń fa wàhálà ogun èmi mo nìkan mi? Ogun tí ó fẹ́ kéèyàn gòkè ni. Ẹni tó wà nílẹ̀ ayé rí. Ó dìgbà bá gòkè. Kò sẹ́ rí Àkàbà òkè kò dùn o.
Ẹ ń bá gòkè náà láyé máa ń rí.
Agbára Ọlọ́run la fi gùn. Akitiyan la fi máa ń gùn. A máa ń rò pé, ah, nígbà tí mi fẹ́ bọ́ lọ́wọ́ ogun yìí, mo kàn pinnu ni pé tí n bá kú báyìí, mo fẹ́ kú, màá gbàdúrà, because mo ti rí i pé mo ti dé bèbè ẹ̀wọ̀n. Mo dẹ̀ mọ̀ pé tí n bá lu ẹ̀wọ̀n, ó likely kí n kú bẹ̀ tàbí kí n má bọ̀. Mo wá ní, ah, mo ṣetán báyìí pé n tó bá fẹ́ ná mi ní ọ̀nà mi. Adá wòlíì ti jíṣẹ́ fún mi ti pẹ́ náà tí mi ò ṣe. Ẹ̀ẹ̀kan náà mo kàn dìde, mo lọ bá wòlíì. Mo ní, "Wòlíì, mo ṣetán o." Ó dẹ̀ ní kí n lọ ṣe, mo dẹ̀ lọ ṣe, wọ́n dẹ̀ padà lẹ́yìn mi, because ogun èmi mo ní nǹkan mi, ogun èmi mo ní ni. Ntẹ́ èèyàn ni ó yàtọ̀ sí tí wọ́n fún yàn.
Ẹni tó bí mi ń sìn, ó lè sọ ń pa mi, ó lè sọ ń pa mi.
Ẹ bá fún Wọ́n bá fún yàn ní nǹkan, yẹn lè sọ pé ẹni tó fún yàn náà ló gba nǹkan yẹn padà.
Ló gba nǹkan yẹn.
Kí ló lè ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni, ẹni tó bí èèyàn, ó lè sọ ń pa èèyàn, ó mọ̀ ń pa èèyàn, ó mọ̀ bó ṣe wáyé. Wọ́n bí Jésù Kristi, bó ṣe bí báyìí, dídáyé tó dáyé báyìí, ọba yẹn nìkan lọ, àwọn kan láwọn fẹ́ lọ bẹ̀ wò, nìkan bóun wádìí bẹ́ẹ̀ wá, ó lóun náà fẹ́ lọ tẹríba fún Ogun èmi nìkan mi ni, because immediate tó ti gbọ́ pọ̀ kìkì ẹnìkan kan, ó ti dogun sí lọ́rùn.
Ẹ̀nà ríràwọ̀ ẹ̀.
And then gbogbo ẹni tó gun ìbájà, Ọlọ́run ó gbà yín lórúkọ Jésù.
Àmín.
Ẹ̀yin tẹ́ ẹ fi ọ̀tá ṣọ̀rẹ́, ọ̀tá ní o, ẹ mọ̀ bó tẹ́ fi ṣọ̀rẹ́, ẹ tún pè wọ́n ní Nàìjíríà, ẹ ló owó ìwé ọmọlù mi, mò ń try láti gbà o. Ah, mo ti bá débi ó lápẹẹrẹ o, ẹ dẹ̀ mọ́ pọ́tà yín ni. Àwa mú ọ̀rọ̀ yìí àmú lọ́wọ́, àwa ní
Tọmọ ìpínlẹ̀ bá ti ní ìsinmi ó dé.
Ìsinmi ó dé, ẹ ríṣẹ́ gidi, ẹ lómìnira, ẹ lè wálé. Ilẹ̀ rẹ̀ tán ti gbà, ọ̀fẹ́ wa gbà padà tó bá wá.
Tó bá wá. Ilé tó bá yín kọ́, ẹ fẹ́ wá gbà padà.
Ilé rẹ̀ tán gbà ilé tán gbà ọkọ́ And then wọ́n á ní Ó lọ́dẹ̀ ń fọ̀rọ̀ lọ.
Tó nǹkan sì ti kó bẹ́ẹ̀. Owó tẹ ni ó fi bá yín manage nǹkan, ó ti mismanage ẹ̀, kò mọ bó ṣe fẹ́ sàkáǹtì tẹ bá délé.
Ó ti lọ. Aláwò bó ṣe padà. Ogun èmi nìkan mi ní o. Ogun tí mo ń fi ọ̀tá yóò fọ̀tá sọ̀rọ̀ èèyàn. Ọ̀rẹ́ rẹ tó ń wó bí ọ̀rẹ́ àdọ̀tá rẹ̀.
Yóò dọ̀tá. Ẹ jẹ́ wá sáré béèrè báyìí, ogun èmi ni mo ní nǹkan mi yìí, bẹ́ẹ̀ èèyàn bá bọ́ ń bẹ̀ tàbí ká tó bọ́ ń bẹ̀, tá a bá wá mọ̀ wípé ẹni tó mọ ni ní ń ṣe ni, tá a rí wípé kòkòrò tí ń bẹ lára àgbá ní ń jẹ̀gbá, tá a rí pé kòkòrò tí ń jẹ̀fọ́ òkú lára ẹ̀fọ́, kí ni ìgbésẹ̀ tá a lè gbé?
Ìgbésẹ̀ tá a gbé, abẹ́lẹ̀ tí wọ́n ni ẹni tí ò bá ní jẹ́ ayó, á dàmí àmọ́lẹ̀ mọ́ omi ni. Ọ̀tá inú wọn ìdùn pé ká bọ́nu ipò tá a wà, torí ogun yẹn ó dá èèyàn dúró débi pé èèyàn máa gbélé ilé bàbá bàbá ni ó lọ́ máa gbé ilé ẹbí, kò ní lè rẹ́ǹtì yàrá kan. Ìmí ọ̀ rẹ́ǹtì ilé, kò ní rówó san. Ìmí á lọ rìn àjò bó ṣe lọ nígbà àtúmọ̀ sọ pé nígbà mo wà ní ìjẹ́ àgànmọ́ bẹ́tà jẹ́lé lọ. Ogun èmi nìkan mi ni o. Now á bẹ Ọlọ́run tí wọ́n ní o, because ẹ rí ìgbà míì a máa ń bọ̀ tá a ṣeré jù. Nígbà tí ogun bá ti rí bẹ́ẹ̀, á bẹ Ọlọ́run pé Olúwa, lọ́jà fún mi, jẹ́ kójú ọ̀tá ọ̀fọ́ síre mi, ayọ̀ mi, jẹ́ ojú ọ̀tá ọ̀fọ́ sí. Ojú kan náà fi mọ́nítọ̀ mi tí mo fi ń jẹ gbèsè ká ń bọ, ojú yẹn fọ́ ni mo tó bọ́. But nígbà míì ó máa ń rẹ̀ wá núrin àjò, ó yé mi, ṣùgbọ́n ẹ jẹ́ ká sapá díẹ̀ sí ká lè bọ́ lọ́wọ́ ogun ẹ̀mí mo ní nǹkan mi. Ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀ kan, ẹ jẹ́ wojú Ọlọ́run, ká gbàdúrà, ká wojú Ọlọ́run, because ẹni tó farapamọ́ kọ̀rọ̀, ó fẹ́ bà ti ẹni tí ó farapamọ́, ó dẹ̀ ń tafà sínú mọ́lẹ̀, ó fẹ́ bà tẹni yẹn jẹ́ ni. And then ìwọ tó fẹ́ kán bà tiẹ̀ jẹ́, ìwọ náà gbàdúrà pé Olúwa, gbà mí lọ́wọ́ ogun tó ń rí mi, tó ń ṣe ni, ogun aríniṣe ni. Wọ́n á ṣe ọ́ tán, wọ́n á mọ̀ bọ́ rẹ́rìn, wọ́n á tún mọ̀ bọ́ dárò. Wọ́n ní ọmọ kan kú, wọ́n pe Jésù. Jáírù, ọmọ rẹ̀ ń ṣàìsàn, onísun ẹ̀jẹ̀ kan wà lẹ́gbẹ̀ẹ́. Onísun ẹ̀jẹ̀ kò lè pe Jésù because ayé ò mọ̀, olóòórùn ni. But ó ṣalábàápàdé pé Jésù ó fẹ́ lọ jí, ó fẹ́ lọ gbàdúrà fún ọmọ Jáírù tó sick, tó ti dójú kú. Bí wọ́n ṣe ń lọ lójú ọ̀nà, ẹ wá mọ̀ wo, onísun ẹ̀jẹ̀ wá fọwọ́ kàn sẹ́tí ayọ̀ sí Jésù, bára ẹ̀ sí yánu. Ẹ wá wò bérò ṣe pọ̀ tó, bá àwọn ọmọ ẹ̀yìn 12 ṣe gáàdì Jésù, ó pàpà fọkàn aṣọ Jésù.
Jésù ti ń lo àwọn báńsà tipẹ́.
Ó ti kò ṣe ní lò. Ṣé ẹ mọ̀ pé nígbà tí Jésù ní àṣẹ tara ń jáde, ó wá ní Pétérù ní àwọn èrò bó ṣe há ọ.
Bó lára ò ṣe ní kàn ọ́, ara ó kàn yàn náà.
Bó lára ò ṣe ní kàn Àṣẹ ìwo ló tara ẹ jáde? Ibi ó ti ń ṣe Jáírù tó yìí fa ẹ̀tẹ̀ olówó ni o. But n tí Jésù fi yàtọ̀ sáwọn wòlíì òde òní, kò lọ ọ̀dọ̀ Jáírù kò fẹ́ lọ tọrọ owó. Ó fẹ́ lọ ṣiṣẹ́ ìyá lọ́dọ̀ Jáírù ni. Ó fẹ́ lọ mọ́mọ́ yẹn dáadáa, because olórí sinagogu ni Jáírù, ọmọ rẹ̀ dẹ̀ síkì. Ah, sinagogu ọ̀dẹ̀ láìkí Jésù. Bọ́n ṣe ń débẹ̀ báyìí, ìṣẹ̀tí aṣọ tó fọkàn báyìí, ara ẹ̀yà bí wọ́n ti ń sọ yẹn lọ́wọ́, ta ló fọkàn mi? Ọba sáré jáde, èmi ni mo fọkàn yìí, èmi ni mo fọkàn yìí. Ó ní sùn ẹ̀jẹ̀ ẹ̀dẹ́ ẹ̀gbẹ́. Ẹ wo struggle, ẹ wá worú struggle tó ni mo ṣe máa ń sọ fáwọn onígbàgbọ́ tó ní.
Ẹ wo ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn tó tún wà ńbẹ̀.
Mo ti gbàdúrà gbàdúrà, mo ti wojú Ọlọ́run wojú Ọlọ́run, ti rẹ̀ mí. Obìnrin mọ̀ pé òun ò lè pe Jésù. Níbo ni ó ti rí nọ́mbà Jésù? Ta ni ó pè tí ó bá pe Jésù? Ẹni tí ń rùn.
Ṣùgbọ́n nígbàgbọ́.
Ó ní nígbàgbọ́.
Ìgbàgbọ́ ló wá fi dìṣẹ́ tí aṣọ rẹ̀ mú.
Ẹ wá Ẹ wo pàtí ó sà.
Bí mo bá fọwọ́ kan Iṣẹ́ tí aṣọ rẹ̀, bí mo bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀, bí mo bá fọwọ́ kan Ìṣẹ́ tí aṣọ rẹ̀, ara mi yóò yá gágá, ara mi yóò yá gágá.
Ẹ wo egun tí ó sà.
Ìwọ náà lè fi ọwọ́ kan ìṣẹ́ tí aṣọ Jésù kí ara rẹ̀ ó yá nípasẹ̀ ìránṣẹ́ Ọlọ́run alààyè Prophet Reuben Àìkọrẹ Gbàmú Ọ̀tánbà àtàdodo ọ̀ràn kọ́ àti pàápàá bá a gúnyánú ewé tá a ṣe bẹ̀ẹ́nú èpo ẹ̀pà, ẹni tí ó yóò yó, ẹni tí ò ní yóò ní yó. Nínú wọn bá nǹkan tá a ti sọ, bàbá, ọ̀pọ̀lọpọ̀ ti rí nǹkan fẹ́ mú ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ pè yín láti mọ̀ jinlẹ̀, láti bọ́ kúrò nínú ogun wọn, láti fọwọ́ kàn sí ti aṣọ Jésù. Ẹ bá ń fún wọn ní nọ́mbà.
Nọ́mbà tẹ́ lè pè mí sí 07084742061, 07084742061. Ẹ pè mí sórí WhatsApp. Gbogbo yẹn pátá, ẹ bọ̀ nóde ayé lórúkọ Jésù.
Wọ́n gbàgbé pé àkànṣe ètò lélẹ́yìí. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá Prophet Reuben Àìkọrẹ pàdé, ẹ máa wá sórí ìkànnì yìí ní gbogbo ọjọ́ Sátidé. Ẹ máa bá bàbá wòlíì Reuben Àìkọrẹ pàdé. Wá ní lọ́kàn wípé o ò nílò láti fojú kàn wọ́n ibikíbi tó bá wà. Afẹ́fẹ́ ìfẹ́ kọ́mọ́ kan gé oko la, àbí tátẹ́gùn ọ̀bá fẹ́ dé, àbí tọ́yì ò ti là, òun náà ni àdúrà ò gbàdé. Ńgbà ó jẹ́ wípé àwọn tí wọ́n ń sóògùn gan, wọ́n nígbàgbọ́ pé kò síbi tí ò ní dé, tí ò ní kàn. Bàbá lè sọ́nà látòrí fóònù, wọn nílò láti rí ọ. Wọ́n sọ wúlẹ̀wúlẹ̀ ogun tí ń bọ ọjà, ntọ́ jẹ́ aládìpẹ̀lẹ̀ ogun ayé rẹ, ntọ́ ṣe tánàdí tí ọ̀jọ̀ ọ̀rọ̀ náà lọ, ntí ọ̀jọ̀ orí dáhùn sí àdúrà gbà. Ṣé kìí ṣe wípé òun sì béèrè béèrè? Nọ́mbà náà ni o pè wọ́n sí: +2347084742061, 07084742061. Bó bá ti pè é pẹ̀lú WhatsApp, ikọ̀ àti ìríjú Olódùmarè wòlíì Reuben Àìkọrẹ náà ló bá pàdé. Bàbá, ká tó máa lọ, ó sì gbólóhùn kan, ó sì gbólóhùn méjì, àdúrà tí ní lára jẹ pé lọ. Ẹ gbàdúrà fojú tí ń wò wá.
Ọlọ́run tí máa ń fara dẹni, tí máa ń yígbà ní ẹni padà, yóò yígbà yẹn padà lórúkọ Jésù.
Kàbíyèsí. Oh yes.
Gbogbo ẹ̀yin tó gún jọmọ yín, ẹ̀yin tẹ́ ti náwó lórí ọmọ tó kù, tẹ́ ẹ kọ́ ẹ máa jèrè ẹ̀, tí wọ́n da gbogbo ogun fìtínà sínú ayé ẹ̀ lónìí, ogun yẹn ó parẹ́ lórúkọ Jésù. Gbogbo yẹn ó láyọ̀ lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù.